Àṣírí ńlá: àwọn Haúsá parí ètò láti sọ Àtìkù di ààrẹ, wọ́n ṣèpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú Kwankwaso. Babangida ló ṣíwájú ìgbìmọ̀ náà. Wẹ́rẹ́ báyìí làṣírí náà tú lópin ọ̀sẹ̀ tó kọjá yìí pé àwọn alágbára ilẹ̀ Haúsá ti ń gbé ìgbésẹ̀ láti fìmọ̀ ṣọ̀kan láì wo ti ìkùnsínú tó wà láàrin wọn láti rí i pé Haúsá Fúlàní ló tún ṣàkóso orílẹ̀-èdè yìí lọ́dún tó ń bọ̀, tí wọ́n sì ní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí bí ìgbìmọ̀ ilẹ̀ Haúsá yóò ṣe dìbò fún ọmọ wọn, ìyẹn Alhaji Atiku Abubakar, tó jẹ́ olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún tó ń bọ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé bí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ṣe ń pariwo pé ọmọ àlè ní Yorùbá tó bá dìbò fún ẹlòmí-ín ju ọmọ wọn lọ, táwọn Ibo náà ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló mú káwọn àgbà ilẹ̀ Haúsá pinnu pé ṣé àwọn làwọn yóò wáá gọ̀ táwọn náà yóò ya ọmọ àlè kalẹ̀ láti dìbò fún ẹni tí kì í ṣe ọmọ ẹ̀yà wọn. A gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn mẹ̀kúnnù ilẹ̀ Haúsá kò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ Àtìkù nítorí tí wọ́n ní kì í gbé ọ̀rọ̀ ẹ̀yà Haúsá àti Fúlàní rù, bẹ́ẹ̀ ni kò tún gbé ẹ̀sìn Islam rù sórí, ṣùgbọ́n tí wọ́n láwọn àgbà àti alágbára ilẹ̀ Haúsá ti ń kó sínú àwọn mẹ̀kúnnù náà báyìí láti jẹ́ kó yé wọn pé ọmọ ẹni kò lè burú títí ká lè pa fẹ́kùn jẹ, àti pé ibi táwọn fẹnukò sí ni pé ilẹ̀ Haúsá ní agbára àti àkóso Nàìjíríà gbọ́dọ̀ wà lọ́dún 2023. A gbọ́ pé olórí orílẹ̀-èdè yìí àná, ajagun-fẹ̀yìntì Ibrahim Babangida, ló ń ṣíwájú àwọn àgbà ilẹ̀ Haúsá tó ń ṣàtìlẹ́yìn fún Àtìkù. Bẹ́ẹ̀ ni olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ààbò fún orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ìyẹn ajagun-fẹ̀yìntì Aliyu Gusau náà ń kó ipa pàtàkì, kódà tí wọ́n tún jọ ṣèpàdé pẹ̀lú Àtìkù nílé Babangida tó wà nílùú Minna nípínlẹ̀ Niger lọ́sẹ̀ tó kọjá. Bí ẹ kò bá sì gbàgbé, lásìkò tí Àtìkù àti gómìnà Sokoto tó jẹ́ olùdarí ìpolongo ìbò Àtìkù báyìí, ìyẹn Gómìnà Aminu Tambuwal, jọ ń jà sí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP lóṣù kẹta ọdún yìí, Babangida àtàwọn àgbà ilẹ̀ Haúsá ni wọ́n bá Tambuwal sọ̀rọ̀ láti jẹ́ kó juwọ́ sílẹ̀ fún Àtìkù nítorí tí wọn kò fẹ́ kí Haúsá méjì ṣiṣẹ́ ta ko ara wọn láti lè jẹ́ kí Haúsá Fúlàní tún ṣe ààrẹ lọ́dún tó ń bọ̀. Irú ìgbìyànjú yìí la gbọ́ pé wọ́n tún ti ń ṣe lórí olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú NNPP tí òkìkí rẹ̀ ń tàn púpọ̀ nípínlẹ̀ Kánò tí ìbò pọ̀ sí jù nílẹ̀ Haúsá, ìyẹn Alhaji Rabiu Musa Kwankwaso, ṣùgbọ́n tí wọ́n ní Kwankwaso kò tí ì gbà láti juwọ́ sílẹ̀ fún Àtìkù. Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tí Kwankwaso kò fi fẹ́ẹ́ gbà ní ti àdéhùn tó wà láàrin òun àti olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tínúbù, láti juwọ́ sílẹ̀ fún Tinubu lọ́dún tó ń bọ̀ kí Tinubu lè rí ìbò rẹpẹtẹ nípínlẹ̀ Kánò tí Kwankwaso lẹ́nu sí jù. Ní báyìí, a gbọ́ pé Babangida ti ń múra láti ṣèpàdé pẹ̀lú àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP márùn-ún tí wọ́n ti ń lérí pé àwọn kò ní í ṣiṣẹ́ fún Àtìkù láti di ààrẹ àfi bí alága ẹgbẹ́ òṣèlú náà, Sẹ́nitọ́ Iyorchia Ayu, bá kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, ìyẹn Gómìnà Nyesom Wike tìpínlẹ̀ Rivers, Gómìnà Ṣèyí Mákindè tìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ifeanyi Ugwuanyi tìpínlẹ̀ Enugu, Gómìnà Samuel Ortom tìpínlẹ̀ Benue àti Gómìnà Okezie Ikpeazu tìpínlẹ̀ Abia. A gbọ́ pé Babangida fẹ́ẹ́ pàrọwà sí àwọn gómìnà náà láti dariji Àtìkù kí wọ́n sì ṣiṣẹ́ fún un láti lè jẹ́ kó di ààrẹ lọ́dún tó ń bọ̀.
Ṣùgbọ́n tí kò sẹ́ni tó tí ì lè sọ bóyá àwọn gómìnà náà yóò gbà tàbí wọn kò ní í gbà, tàbí bóyá Àtìkù yóò padà gbà láti jẹ́ kí Ayù fipò rẹ̀ sílẹ̀.